Olóburúkú olùsí bí ẹni tí ń mu gbó, ó ti mu gbó. Olóburúkú, ọmọ mu gbó, ọ̀kan sọ fáwọn èèyàn ni ọmọ mu gbó, ọmọ mu gbó, torí ojú rẹ̀ ò lè máa wú bá ń every time. Ọ̀ mu gbó, ọ̀ ń yọ́ gbó mu, ọ̀ ń yọ́ gbó mu. Ọ̀ lè sọ fún mi pé ọ̀ lè máa mu gbó báwọn, ọ̀ mu gbó.
Ẹ̀yin èèyàn wa, ojú abẹ́ tún ti dé o. Ó tún ti sọ̀rọ̀ nípa Lizzy Anjorin. Ó ní Lizzy Anjorin òun ló máa ń mugbó. Ó ní tí ò bá jẹ́ pé igbó tí ó mu, wípé kò sí nǹkan kan tí ó lè jẹ́ kí Lizzy máa ṣe bí ó ṣe ń ṣe yìí. Ó ní igbó tó ń mu ló ń fún un ní ginger, tó ń fún un ní gbogbo àwọn nǹkan tí ó ń ṣe. Ẹ̀yin èèyàn wa, ìjẹ́ èyí jẹ́ òótọ́ ṣá? Nǹkan tí ẹ bá lérò, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, ẹ gbìyànjú láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí, kí ẹ gbìyànjú láti wò ó gidi gan, torí wípé ojú abẹ́ sọ̀rọ̀, ó sọ pẹlẹbẹ ọ̀rọ̀ nínú fídíò tí ẹ̀ ń wò yìí. Ó yá, ẹ jẹ́ ká wo nǹkan tí ojú abẹ́ tí ó sọ nípa Lizzy Anjorin.
Ẹ mọ́ ni ọ́ ọ̀ ń yọ́gbó mu, torí ojúbọ̀rọ̀ ògbà ń tọ̀ ń ṣe yẹn tó gbójú rẹ tó wù ọ́ yọ́gbó mu tàbí kó ọmọ jẹ̀yà. Nǹkan sí ọ sẹ́, nǹkan sí ọ pé kò mọ sí ọ, irọ́ ló ń pa. Nǹkan sí ọ ìsẹ́dà kó ọmọ mugbó àbí nǹkan kan ń ṣẹlẹ̀ sí ọ tó o fẹ́ ká mọ̀. Nǹkan sí ọ torí ojú rí ò lè máa alọ́. Nǹkan sí ọ, ojú rí ò lè máa wú báyìí all the time. Ojú lásán kọ́ ò ṣe wèrè, wèrè rẹ náà mú nǹkan máa lóbùkún ni ọ. Kò ní tó bá ti mọ̀ pé ọ ní ta ló fẹ́ wá dé bá, kò ní débọ̀ pẹ̀lú ògùn. If you don't mind, okay, ọ lè máa ṣe bẹ́ẹ̀ yẹn. Àti ṣe èrè ìsúnmọ́ ti fẹ́ ba tiẹ̀ jẹ́. Wá jọ́dọ̀ wá ń bí ni wọ́n ti tì ọmọ bí kan, wọ́n mọ̀ fún wọn lábẹ́rẹ́, wọ́n ti fi kẹsẹ̀kẹsẹ̀ sí ọlọ́dọ̀. Tó bá jọ́dọ̀ wà lọ ń ṣe bí wèrè báwọn, wọ́n ti sú ọ ní nǹkan, wọ́n ti mọ̀ fún wọn lábẹ́rẹ́ kíní ọ̀dọ̀ wa. Nàìjíríà náà lẹ ti ní wèrè ti pọ̀ báwọn, kò sí wèrè báwọn lọ́dọ̀ wa. Wọ́n ti mú yín, wọ́n ti palẹ̀ mọ́. Wọ́n máa ní bí wọ́n ṣe máa ń palẹ̀ mọ́ yín bí wọ́n ti palẹ̀ mọ́ yín níbi tí a wà yìí. Ìṣẹ́jú kan ni wọ́n fi àrẹ́ǹjì yín, wọ́n palẹ̀ mọ́ yín, wọ́n ti mọ̀ pé wọ́n ti ya wèrè. Ìwọ ń sọ pé kéèyàn kan mọ́ ọ̀ ń bọ̀.
Wo bó ṣe rí gbóǹkan bí ewúrẹ́, wo bó ṣe rí.
Ṣé Lizzy ò mọ̀ pé òun rí gbóǹkan ní fi ń búyàn ní gbóǹkan ni? Ṣé kí ló dé? Sí ọ mọ̀ pé wọ́n lọ rí gbóǹkan sá? Kíní yẹn ò yé mi o. Ṣé ọmọ yìí kò gbọ́n ni? Ìwọ lọ rí gbóǹkan, ọ̀ rí gbogbo skin ara rẹ, skin tag rẹ ni ayé rẹ ti bàjẹ́. Ìwọ lọ ní ìwọ lọ rí gbóǹkan. Àmìrà ò rí gbóǹkan tó ọ, àmìrà ò rí gbóǹkan tó ọ. Ìwọ lọ rí gbóǹkan. Ọmọ tó fi kíní mú ní jẹ̀sí, ọmọ kí ló kọ ọmọ yẹn, ọmọ tó ti mọ́lé, olórí Àbíkẹ́ tó ti mọ́lé ń jọ sí, ó ní téèyàn ò bá rí ó léèyàn ò ní lè jẹun. Ìwọ náà lọ rí ẹ òun fi bu ara rẹ, òun fi bú yàn Àbíkẹ́. Ó sọ, ó ní téèyàn bá rí ó ní ká má wo gbogbo ohun tá à ń wò yẹn o, ká má wo aṣọ o. Ìwọ ni ìyá gbóǹkan, ìwọ lọ ní oríkì ìyá gbóǹkan. Bó dà pé sáà ní fún ilé ìyá gbóǹkan báyìí. Ẹ já fún.